Good day, everyone.
I am here to say a very, very big thank you to all my lovely fans out there. Thank you for watching Ogboju Omo.
900K views loading in just 8 days.
And guess what?
Ogboju Omo Part 2 will be showing from 22nd of this month.
Tọ́ ẹ̀yin ọ̀mí nílé, ẹ káàbọ̀. Ṣe dáadáa ni? Ògbójú Ọmọ apá kejì ò ní pẹ́ jáde o. Ó náà láti gbọ́ láti ẹnu Fisáyọ̀ Àbẹ̀bí fúnra rẹ̀. Ó ní ọjọ́ 22 oṣù tí a wà yìí gangan ó ní apá kejì Ògbójú Ọmọ máa jáde. Inú mi dùn nígbà tí mo kọ́kọ́ gbọ́ ìròyìn ayọ̀ yìí pé, ah, Ọlọ́run ṣeun. Látijọ́ ẹ̀gbọ́n àwọn tó bá wo apá kìíní eré, á rí wípé eré yìí dùn, like iṣẹ́ ọpọlọ ò ní wọ́n ṣe nínú eré yìí. Á dẹ̀ rí i pé action pọ̀ fún Fisáyọ̀ Àbẹ̀bí, action pọ̀ bíi tògógó. Tọ́ ẹ̀yin mi nílé, Ògbójú Ọmọ ń bọ̀ lọ́nà. Ẹ dẹ̀ má gbàgbé láti tẹ subscribe button tó wà ní ìsàlẹ̀ fídíò yìí. Ire báyìí lójú gbogbo ayé ò máa rí.